Àti ojúlùmọ̀, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní mìíràn láti wá sórí ètò GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn wípé ẹ ń darapọ̀ lóòrèkóòrè, ó sì dá wa lójú wípé bí ẹ ti ń tẹ̀síwájú láti máa gbọ́, ìbùkún Ọlọ́run á tẹ̀síwájú nínú ayé yín. Láti ìpilẹ̀ṣẹ̀ ayé, pàápàá jùlọ láti ìgbà tí ènìyàn ti ń gbilẹ̀ nínú ayé, a ò fi ìgbà kankan gbọ́ rí wípé ẹnìkan wà tí ó lè yí ọwọ́ ìṣẹ̀dá Ọlọ́run padà tí a bá pè é. Orúkọ kan ló jẹ́ aláìlẹ́gbẹ́, orúkọ Jésù ni. Lónìí, tí o bá ṣí ọkàn rẹ payá, máa bọ̀ ní ìsinsìnyí báyìí báyìí, Emmanuel tí à ń wí nípa rẹ̀ yìí, ó lè ṣe ohun gbogbo nínú ayé rẹ̀.
Mo fẹ́ kí o ronú rẹ̀ nínú ọkàn rẹ, irú ìgbé ayé wo lo fẹ́ tí àwọn áńgẹ́lì yóò lè wí pé eléyìí dára, eléyìí sàn lọ́pọ̀lọpọ̀ ju ohun tá a ti mọ̀ nípa ọkùnrin yìí tàbí nípa obìnrin yìí látẹ̀yìnwá lọ. Kí Ọlọ́run kó wo ayé rẹ, àní kí Kristi kó wo ayé rẹ, àní kí gbogbo àwọn èèyàn mímọ́ nínú ògo kí wọ́n wo ayé rẹ, kí wọ́n wá sọ wípé eléyìí jẹ́ àgbàyanu, eléyìí mọ́lẹ̀ kedere, ìgbé ayé yìí dára. Ìkẹta, òun ni ìpè àtòkèwá tí Olúwa ń pè ọ́, Olúwa ń pè sínú irúgbìn ayé bẹ́ẹ̀. Ní ọjọ́ iwájú, o ò ní dà bó ṣe rí tẹ́lẹ̀. Ọdún tó ń bọ̀, o ò ní rí bó ṣe rí lọ́dún yìí. Ìpinnu ọkàn, àṣeyọrí nínú ayé rẹ, ohun ńlá nínú ayé rẹ ní orúkọ Jésù. Ẹ wo Ìsìkíẹ́lì, nínú Ìsìkíẹ́lì orí 44, mo sì wo ẹsẹ̀ 11. Ìsìkíẹ́lì orí 44 ẹsẹ̀ 11, níbẹ̀ ló sọ pé bẹ́ẹ̀ èmi yóò sì mú àwọn ènìyàn àti ẹranko bí sí i lórí yín. Sóje yìí ọ wípé nígbà náà wọn ò ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́, wọn kò sì ní ọkọ̀ òfurufú bàálù. Àwọn ọmọ Ísírẹ́lì láti ní ìlọsíwájú àti láti kó nǹkan tí wọ́n fẹ́ gbìn nínú oko wọn lọ síbẹ̀ àti ohun tí wọ́n nílò láti lò ní ìlú mìíràn. Ọlọ́run wá fún wọn ní ẹranko tí ó bá wọn ru ẹrù wọn, ẹranko tí ó gbé wọn láti ibìkan lọ sí ibòmíràn. Olúwa wa sọ wípé èmi yóò mú ènìyàn bí sí i, olùrànlọ́wọ́ yóò pọ̀ nínú ayé rẹ, alátìlẹ́yìn yóò pọ̀ nínú ayé rẹ, ẹni tó múni lọ́kàn le, ẹni tí ó mú ọ lọ́kàn le, tí yóò mú kí o lè tẹ̀síwájú láti dé ibi tó ń lọ láti òní yìí lọ, wọ́n fara hàn lọ́tùn lósì, àwọn ènìyàn olùrànlọ́wọ́ yóò pọ̀ sí i fún ọ. Wàá sọ pé ó ní àwọn ẹranko tí yóò bọ́ gbé ẹrù rẹ, tí yóò gbé àjàgà rẹ, tí yóò gbé lọ, wọ́n mọ̀ pọ̀ sí i, tí wọ́n gbé ẹ fún wa lónìí. Ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ló ń gbé wa, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ rẹ yóò pọ̀ sí i, ọ̀nà ìrìn àjò yóò pọ̀ sí i. Ó ní wọn yóò sì gbilẹ̀ sí i, ó ní wọn yóò sì pọ̀ sí i, wọn yóò sì rẹ̀, èmi yóò sì mú yín jókòó ní ibùgbé yín. Mo ní ẹ fún mi ní àmì. Oore àwọn èèyàn kan tí wọ́n sọ pé ẹ wo ayé mi, wọ́n á wo ẹbí wọn, wọ́n á wo irú ibi tí wọ́n ti wá, wọ́n á sọ pé à ní àwọn ọdún dáadáa ìgbàanì, nígbà tá à ń jẹun láìsí ọ̀wọ́n, à ń sùn láìsí àìsí pé kò sí ààbò, kò sí ìbẹ̀rù kankan, òpópónà wa mọ́rìn káàkiri, kò sí ìbẹ̀rù bójó, kò sí àkọlé kan, bóyá wọ́n padà sílé tàbí bẹ́ẹ̀ kọ́, kò sí bẹ̀rù. Wọ́n á wá sọ pé àwọn ọdún dáadáa ìgbàanì, nígbà táwọn ọkùnrin jẹ́ ọkùnrin, tóbìnrin jẹ́ obìnrin, àwọn ọdún rere ìgbàanì, nígbà tí ohun tó mọ̀ yóò mú ọ dé ibi tó ń lọ, bóyá o lẹ́sẹ̀ gígùn tàbó lẹ́sẹ̀ tó kúrú, ìyẹn ò já mọ́ nǹkan kan, ohun tó mọ̀ yóò fún ọ ní nǹkan tó fẹ́. O lè dé ipòkípò bá mọ̀ bọ̀ látàbúlé. Náà wọ́n á ní àwọn ọjọ́ rere ìgbàanì hàn, ọjọ́ rere ó sún padà bọ̀. Àwọn ọjọ́ rere náà Olúwa yóò mú padà wá sínú ayé rẹ. Kò sí àbámọ̀ nínú ayé rẹ mọ́. Ẹ òní máa sọ pé ẹ ká ní mo gbé nìkan bí ọgbọ̀n 50 ọdún sẹ́yìn, 100 ọdún sẹ́yìn ni bóyá ìbàdà. Nísinsìnyí ọjọ́ rẹ yóò dájú tàtẹ̀yìnwá lọ. Ó ní èmi yóò sì mú yín jókòó ní ibùgbé yín bíi ti àtijọ́, èmi yóò sì ṣe sí yín ju ìgbà ìbẹ̀rẹ̀ yín lọ. Èmi yóò ṣe sí nísinsìnyí sísinsìnyí.
Dáradára nísinsìnyí, dáradára, ìgbé ayé tó dára, ìlera tí ó dára, iṣẹ́ tí ó dára, ìdùnnú tí ó dára, ààbò tí ó dára, ìpamọ́ tí ó dára, ìṣerere tí ó dára, àní ohun tí ó dára ní ìhà ayé rẹ gbogbo nísinsìnyí ní orúkọ Jésù.
Bí a ṣe ń kásẹ̀ ètò tòní ńlẹ̀, a ti rí wípé kò sí òdiwọ̀n fún agbára Ọlọ́run. Kò sí ohun kan náà tí Ọlọ́run kò lè ṣe nínú ayé rẹ. Kí wá ló dé tí o ò pinnu fún Ọlọ́run yìí lónìí? Àbí ìfẹ́ inú rẹ yìí náà ló fẹ́ kó tẹ̀síwájú kó lè máa gbé nínú òṣì àti ìpọ́njú? Yan èyí tó dára lónìí, Jésù ń pè ọ́.
Bí o ṣe dìde dúró, n ó gbàdúrà pẹ̀lú rẹ báyìí. Na ọwọ́ rẹ sókè bí n ó sì gbàdúrà fún ọ níhìn yìí níbi tá a ti ń ṣèpàdé lórí rédíò ló ti ń gbọ́ ni, lórí tẹlifíṣàn ló ti ń wò wá ní ibikíbi tó kó wà. Àdúrà yìí wà fún ọ. Bàbá, ní orúkọ ńlá Jésù Kristi, a dúpẹ́ lọ́wọ́ yín Olúwa. A ti yí padà kúrò nínú ìgbé ayé Bábílónì, a sì ti wá wá sínú ìjọba Ọlọ́run nísinsìnyí. Olúwa, ẹ gba olókólókò ní orúkọ Jésù. Ẹ dárí àwọn ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n, ẹ pa gbogbo àìṣedéédéé wọn rẹ́, gbogbo tó jẹ́ ibi tí wọ́n ti ṣe látẹ̀yìnwá tó mú kí orúkọ wọn kó wà nínú ìwé àwọn ẹlẹ́ṣẹ̀ àti ti ọ̀daràn. Olúwa, mo gbàdúrà wípé kí ẹ wẹ̀ mọ́ mọ́, ẹ jẹ́ kí wọ́n funfun ju òjò dídì lọ. Ẹ jẹ́ kí ìyè àìnípẹ̀kun kó tọ̀ wọ́n wá nísinsìnyí. Oore ọ̀fẹ́ láti gbé ìgbé ayé mímọ́, ká sọ wọ́n dọ̀tun nípasẹ̀ oore ọ̀fẹ́ yín. Olúwa, ẹ fi fún ẹnìkọ̀ọ̀kan báyìí. Ẹ fi ìdí ìgbàlà yẹn múlẹ̀, àlàáfíà ọkàn, ayọ̀ ìgbàlà nínú ọkàn ẹnìkọ̀ọ̀kan. Olúwa, ẹ ṣeun. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Lẹ́yìn àmì tó bá kẹ́yìn, kó yẹ ara rẹ wò, ó ti wà níbẹ̀ náà. Bàbá, ní orúkọ Jésù, fún wa lónìí yìí, àwa tá a wà níbí níbi tá a ti ń ṣèsọjí yìí, olúkúlùkù tó so papọ̀ nípasẹ̀ ẹ̀rọ ayélujára ní gbogbo ìjọ ní gbogbo orílẹ̀-èdè, Olúwa, mo gbàdúrà wípé ìsọdọ̀tun yìí pẹ̀lú agbára, agbára láti wòsàn, agbára láti gbàlà, agbára láti dánidè, agbára láti sọdòmìnira, ẹ fi hàn nínú ẹ̀yìn kọ̀ọ̀kan báyìí lórúkọ Jésù. Àìlera káìlera, àìsàn káìsàn, àrùn kárùn níbikíbi, Olúwa, ẹ fọwọ́ kan àwọn èèyàn yín báyìí. Ẹ mú àwọn èèyàn yín lára dá, ẹ dá àwọn èèyàn yín nídè, ẹ fún olúkúlùkù ní iṣẹ́ ìyanu wọn báyìí. Ojú tó ti fọ́, mo pàṣẹ fún ọ kó o là, kó o bẹ̀rẹ̀ sí ríran. Etí tó di ṣí, kó o mọ gbọ́ràn báyìí. Ahọ́n tó lẹ́pọ̀ di títú sílẹ̀ báyìí lórúkọ Jésù. Mo gbàdúrà wípé àwọn tó ní ìsìnwín àrùn ọpọlọ, ẹ gba ìmúláradá, ẹ gba ìdáǹdè lórúkọ Jésù. Ohun tó wú nínú àgọ́ ara rẹ, gẹ̀gẹ́ ọrùn, jáde lórúkọ Jésù. Ìjú jáde ní orúkọ Jésù. Ẹsẹ̀ tó tóbi bíi ti erin jáde báyìí lórúkọ Jésù. Ohun tó wú, bóyá ti kánsà ni, gba ìwòsàn rẹ báyìí lórúkọ Jésù. Orí tó dàbí pé ó ní omi tó dì síbẹ̀ tó tóbi, mo gbàdúrà pé kí omi yẹn kó sàn dànù, kí orí rẹ kó wà nípò tó yẹ kó wà báyìí lórúkọ Jésù. Ọgbẹ́ inú, gba ìmúláradá lórúkọ Jésù. Kánsà, a mú ọ láradá kúrò nínú rẹ̀ lórúkọ Jésù. Kíndìnrín tó ń dákúdájí, gba ìmúláradá lórúkọ Jésù. Ọ̀pá ẹ̀yìn tó dàbí ẹni pé ó ti ní ìpalára, mo gbàdúrà yìí pé Olúwa yóò fọwọ́ kàn ọ́ báyìí, wàá lè dìde nàró, wàá lè dúró sánsán, gba ìmúláradá lórúkọ Jésù. Ọwọ́ tó ti rọ, gba ìmúláradá lórúkọ Jésù. Ẹsẹ̀ tó kúrú sí èkejì kó hù jáde, kó bá ìkejì dọ́gba lórúkọ Jésù. Ìjarọ ara gbígbẹ, mo gbàdúrà kó gba ìmúláradá lórúkọ Jésù.
Ní ibi gbogbo, lọ́wọ́ ọ̀tún mi, lọ́wọ́ àlàáfíà mi, lẹ́yìn, níwájú mi, ìwòsàn fún olúkúlùkù báyìí lórúkọ Jésù. Lórí rédíò ni, lórí tẹlifíṣàn lẹ ti ń wò ní, ẹ̀rọ ayélujára lẹ ti so papọ̀, mo gbàdúrà iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu yóò sàn kàn níbi tó wà yẹn. Olúwa, mo gbàdúrà pé kí ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan. Ayọ̀ ní ibi gbogbo, ayọ̀ ìwòsàn, ayọ̀ ìdáǹdè, ayọ̀ ìmúláradá, ayọ̀ ìgbé ayé ọ̀tun ní orúkọ Jésù. Olúwa, mo dúpẹ́. Olúwa, mo dúpẹ́. Ó ti di ṣíṣe ní orúkọ Jésù ni mo gbàdúrà. Ó ti rí gbà, ó ti wà níbẹ̀ yẹn. Yẹ ara rẹ wò, wàá rí i pé iṣẹ́ ìyanu rẹ ti wà níbẹ̀ lórúkọ Jésù.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa. Come on, band, come on. Yeah. All right, let's sing it again together. Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi Olúwa. Yeah.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó fún yín ní àǹfààní gẹ́gẹ́ bí ti fún àwọn náà ní àǹfààní láti jẹ́ olùkópa nínú GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn wípé ẹ ti rí ìbùkún ọ̀tọ̀ọ̀tọ̀ gbà. Bákan náà là ń rọ̀ yín wípé ẹ tẹ̀síwájú kẹ́ ẹ ní ìlépa láti dé ọ̀run. Bí eléyìí bá jẹ yín lógún, ẹ súnmọ́ ìjọ tó gba Bíbélì gbọ́ kí eléyìí kó lè ràn yín lọ́wọ́ nínú ìrìn àjò yín sí ọ̀run. Bákan náà la fẹ́ fi àkókò yìí rọ̀ yín wípé ẹ lè ní àsopọ̀ pẹ̀lú wa lórí fọ́nrán yìí, www.dclm.org/connect. Àwọn ìbùkún ọlọ́kan òjọ̀kan ló ṣodo sínú ìtàkùn yìí. Bó ti ní àsopọ̀, ó dá mi lójú wípé Ọlọ́run á bùkún fún ọ. Bákan náà, a fẹ́ fi èyí tó yín létí wípé ìsọjí kárí ayé míì ó tún súnmọ́ tòsí pẹ̀lú olùṣọ́ àgùntàn WF Kúmúyì. Bí a ti ní àsopọ̀ káàkiri àgbáyé, ó dá mi lójú wípé ìbùkún tiẹ̀ kò ní fún ọ̀run. Ẹ ṣeun púpọ̀.